Ẹ bá mi pé àwọn bàbá yìí, bàbá wa Kúmúyì, move nearer, ẹ súnmọ́ mi. Ọ̀gbẹ́ni Pásítọ̀ Aṣímọlówó, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ ni, ẹ súnmọ́ mi. Mi ò wá bá yín jà o, ẹ̀yin bàbá bàbá yìí, torí ká tó sọ nǹkan kan, ẹ ní do not touch my anointed, do my prophet no harm. Kò sí harm kankan tí mo ní, mo wà harmless. Ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu mi gan kì í ṣe ti èmi, Olúwa ló fọ̀rọ̀ sí mi lẹ́nu, torí mi ò like kí n máa gbé ojú mi jáde. Ṣùgbọ́n tó ti di wóró, ó ti di wóró. Ẹ ti bá wa débì kan tí ẹrù ò bà wá mọ́, a ti fi gbogbo ẹ̀ lé Elédùmarè lọ́wọ́, ọba tó ń dájọ́ àfẹ̀yìn pẹ́ran. Ó máa dájọ́ láàrin gbogbo wa o, àti tẹ̀yìn ṣe ni àjíò, àti táwọn ọmọ ọjọ́ tá a ṣe ní ẹ̀yin lọ́ní kẹ́ ṣe custodian lórí wa. Ṣùgbọ́n ẹ wo báyé wa ṣe rí, ẹ ti ẹ̀yin kan ti polúṣu ayé wa. Ẹ jẹ́ kí n tún pè yín wọ́n fún mi o, kí n pè wọ́n fún yín. Àwọn ni bàbá wa Enoch Adéjàre Adébóyè, Pásọ Paul Adéfarasin, Bishop David Oyedepo, Bàbá Kúmúyì, Dr. Daniel Olúkáyọ̀dé Olúkọ̀yà àti Pásọ Aṣímọlówó. Àwọn pásọ tó kú wá ń bẹ́ o, mi ò tí ì fẹ́ tẹnu sáwọn yẹn, torí pé àwọn tí gbogbo ayé ń wò àti bàbá tó di ìjọba Ọlọ́run mú fún wa, àwọn bàbá tó ń gbé tí sí etí Ọlọ́run, àyà Ọlọ́run tó láwọn ń gbọ́rọ̀. Ṣùgbọ́n láti bí ọdún 10, ẹ̀yin ará mi, ẹ máa lẹ́sìn ní omi ò wá bá wọn fa wàhálà. Mo kàn fẹ́ ṣàkíyèsí àwọn nǹkan kan, bóyá wọ́n ti gbàgbé covenant tán ní pẹ̀lú Ọlọ́run ọ̀ ń tọ́lọ́run bá wọn sọ kó tó gbé agbára lé wọn lọ́wọ́. Bàbá Adébóyè, àmọ́ bẹ ṣe dé orí àpèrè yìí o. Àwọn bàbá Fádàyọmí, wọ́n bímọ bọ̀tán gbé fáwọn ọmọ wọn, wọ́n gbọ́ ọ̀rọ̀ sí Ọlọ́run lẹ́nu, wọ́n lẹ́yìn nìkan gbé fún. Ṣùgbọ́n nígbà gbé fún wọn tó gbé fún yín, any branches of Redeemed Christian Churches all over the world, ó wá di wóró, di wòrò. Ẹ wo bí Nàìjíríà ṣe rí mọ́ yín lórí. Bàbá Adébóyè, Paul Adéfarasin, Bishop Oyedepo, Daniel Olúkọ̀yà, Bàbá Kúmúyì, Anashimọlówó, ẹ jẹ́ n sọ̀rọ̀ ọ̀rọ̀ mi fún yín o. Ilé ìmàle ni mo ti wá, ilé ìsìlámù. Gbùgbọ́ bí ṣe wá láti ilé ìsìlámù yẹn, láti kékeré ni ẹ̀sìn ìsìlámù yẹn ò ti bá mi lára lọ. Ṣùgbọ́n kò ṣe nǹkan kan, àwọn ẹbí mi ń ṣe, wọn ò pààyàn, wọn ò pa Kìrìsìtẹ́nì, wọn dẹ̀ ń bá Islam wọn, wọ́n ń bá wọn ṣe. Àwọn òbí mi kọ́ mọ́ṣáláṣí, wọ́n bọ́n ṣe ń náwó fún mọ́ṣáláṣí ọ̀tún lọ́nà sí tòsì, lọ́nà fún Central Mosque. Bàbá ìyá mi, Alhaji Mọ́láké, ó máa ń gbogbo ìgbésílẹ̀ ayé ẹ̀ mọ́ṣáláṣí ni, mosque ni, n tó fẹ́ ṣe níbẹ̀ ni. Bó ṣe ń fún wọn lówó ló ń fún wọn lóúnjẹ, ló ń fún wọn ní gbogbo ẹ̀. Ẹ̀yin ọmọ Jésù, Bàbá Adébóyè, ọmọ Jésù nìyín, ìránṣẹ́ Jésù nìyín, òjíṣẹ́ Jésù nìyín, àtẹ̀yìn àti ọmọ yín David Oyedepo àti Daniel Olúkọ̀yà àti bàbá Kúmúyì àtàṣímọlọ́wọ́ àtàdéfarasin, òjíṣẹ́ Ọlọ́run nìyín, ìránṣẹ́ Ọlọ́run nìyín, ọmọ ọ̀dọ́ Ọlọ́run nìyín. Nígbà tí wàá jẹ́ òjíṣẹ́, ìránṣẹ́, ọmọ ọ̀dọ́ Ọlọ́run, kí ló ṣe tẹ́ ẹ̀ wọlé lọ bá àwọn tó ń rúlu wa nílùú Nàìjíríà, tó ń febi pa wá, tó ń fún wa lómi ó títí títí ò dáa? A lè wọlé wa lálẹ́ ká sùn pẹ̀lú ojú méjèèjì ká pàdé. A lè jáde láàárọ̀ kùtùkùtù ká la fẹ́ lọ síbi iṣẹ́ wa. Tí Boko Haram ò bá gbé wa, kidnapper kidnap wa, àwọn kan á rape àwọn àbúrò wa àtẹ̀gbọ́n wa, àwọn kan á lọ sínú oko àwọn bàbá wa, wọ́n á lọ pa wọ́n. Ẹ dẹ̀ jókòó síbẹ̀. Ọ̀rọ̀ wọn lẹ ń bá Ọlọ́run sọ, àbí kí lọ́lọ́run gangan fún ara ẹ̀ bá yín sọ? Ẹ̀yin bàbá bàbá yìí, ẹ̀yin jí ò yìí, kí ni ẹ bá Ọlọ́run sọ ní orúkọ Jésù Kristi tó redeem ẹ̀yin gangan lára, tó fún yín ní access to the kingdom of God, tó fún yín l'anointing? Mo gbàdúrà pé anointing yóò ti di annoyance, kò tí wà disgusting, kò tí wà irritating.
Ò bú yín o, mo ń pa kíyèsí yín sí ni o. Anointing tẹ ní, anointing tẹ ní tẹ́ ẹ̀ lè wọlé bàbá lọ́tọ̀ bàbá Tinubu. Ọdún kejì ti kọjá, ọdún 4 máa, ọdún 3 máa tó, ó tún máa bá bàbá Tinubu lórí àpèrè tí yà ń jẹ àwọn ọmọ Yorùbá. Gbogbo ẹ̀yin pásítọ̀ yìí, Yorùbá nìyí o. Èyí tó wá lómù àrán, èyí tó wá lẹ́kìtì, èyí tó wá níbì kan, èyí tó wá lẹ́kọ̀ọ́, ẹ wá parí pọ̀jọ, ẹ make millions and billions. Níbo lẹ ń kó lọ yín bàbá yìí? Ẹ sọ fún mi, níbo lẹ ń kó lọ? Ẹ make owó, ẹ ní plane, ẹ ní nílé, bẹ́ẹ̀ ṣe nílé Nàìjíríà, lẹ́ní ní Dubai, lẹ́ní ní Potomac. Ẹ tí ì ní ní hell o, torí èyí tẹ̀ ń bá lọ yìí, ìmí máa kọ́lé sí hell, hell. Ẹ lè sì kọ́lé síbẹ̀. Àdúrà pé kẹ́ má kọ́lé sí hell nírú èmi ṣe jáde láti wá pàrokò fún yín, láti wá tún ṣí yín létí. Bí a billions yín ti dín yín létí, mi ò lè sọ o, torí téèyàn bá lówó tán, wọ́n máa ń tàpá, èmi máa ń tàpá sọlọ́run ni. Ẹ ní gbọ́rọ̀ Ọlọ́run mọ́. Ẹ ti lówó kọjá be careful. Owó tẹ ní tẹ ń tọ́jú fọmọ mẹ́rin márùn tẹ bí, ta ló sọ fún yín bẹ́ẹ̀? Ẹ̀yin ò gbọ́ nǹkan tọ́lọ́run sọ ni. Ọlọ́run ní ẹ̀yin náà ṣí èrè, àwọn ṣí èrè tí wọ́n fi ilé ayé kó ọrọ̀ jọ, wọn kò mẹ́ni tó máa jẹ́. Ọlọ́run ò ní ṣe ẹ̀yin bàbá yìí ní aṣiwèrè. Mi ò gbàdúrà kẹjá ṣiwèrè o, nítorí pé tẹ bá jẹ́ aṣiwèrè, Ọlọ́run pàrokò fún yín pé owó tẹ kó tẹ ní, mi ní sọ pé ẹ jí, torí ẹ̀ ń gba tithe àti offering, ẹ̀ ń kọ́ school, àwọn ọmọ ọjọ́ ò lè lọ, àwọn ọmọ kidnapper, àwọn ọmọ rapist, àwọn government officials tán ti dip owó into our treasury, tán ti jí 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 owó yẹn, máa yà wọ́n ní wèrè. Torí tí èèyàn bá lówó kọjá be careful tí ò ná sí ọ̀nà tó dáa, ó máa ya wèrè ni. Agbọ́pọ́ ní Dàrúṣà ya wèrè, ó ti lówó kọjá be careful. Ẹ̀yin bàbá yìí ní Olúwa, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run, ẹ̀yin tẹ́ ní anointing tí Jésù gbélé yín lórí kẹ́ máa fi gba ọmọ ṣọ́ọ̀ṣì là. Wọ́n máa ń gbé àwọn ọmọ ṣọ́ọ̀ṣì. Boko Haram máa ti gbé so many of them. Bàbá Adébóyè, nígbà tí Buhari wà lórí oyè, wọ́n máa pàkan ní Àbújá tó ń gé wẹ́lẹ́wẹ́lẹ́. Evangelist yín, tẹ́ ẹ̀ bá rántí, màá rántí, màá rán yín létí. Nígbà tó ń pa mọ́ mi, ò rò pé kó 50,000 people jáde, 5,000 jáde, 100 jáde pé kó lọ ṣèwọ́de pé kí ló dé tó ń pa Kìrìsìtẹ́nì. Láti bí ọdún 10, wọ́n ní Boko Haram ti pa more than 600,000 lórílẹ̀ Nàìjíríà, ó ti pa 129,000 lọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Ẹ wá ganu kalẹ̀, ẹ̀ ń ka "The Lord is your shepherd." How can the Lord be your shepherd nígbà tí àì shepherd àwọn ọmọ tó wà lábẹ́ yín? How can you expect God to be your shepherd? How can you expect him to be your horn of salvation, your shield and your buckler? How can you expect God to put you under the pavilion, under the cleft of the rock? Tẹ́ bá jẹ́ ògidì ọmọ Ọlọ́run, ẹ̀yin bàbá bàbá yìí, ẹ̀yin jí ò yìí, ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run yìí, tẹ́ bá jẹ́ ọmọ Ọlọ́run o, tí ẹ̀ ń gbọ́rọ̀ sí Ọlọ́run, ǹjẹ́ ẹ̀ ti ní wọ ilé tọ̀ bàbá Tinubu kẹ́ ẹ lọ sọ fún nǹkan tọ́lọ́run wí fún yín? Àbọ̀lọ́run ò bá yín sọ̀rọ̀? Is God not talking to you anymore? Mo béèrè ní o, ìbéèrè tí ó fàjà, mi ò bú yín. Ṣọlọ́run ò fún yín ní nǹkan kan fún orílẹ̀-èdè Nàìjíríà mọ́? Torí àwọn tó sọ pé Ọlọ́run fáwọn, àmọ́ wọn o. Àwọn prophet Olúṣẹ́gun Adébáyọ̀, wọn lọ́lọ́run bá wọn sọ̀rọ̀ o. Bàbá Adébóyè, kí lọ́lọ́run bá yín sọ? Bishop David Oyedepo, ohun Ọlọ́run kọ sí yín? Paul Adéfarasin o, Paul Adéfarasin, màmá ẹ Hilda, Justice Hilda, òun pẹ̀lú màmá mi náà làwọn jọ lọ sí school jẹ́ ní 1926, 28, 30, I don't know. Wọ́n jọ lọ sí secondary school kí màmá ẹ̀ tó lọ sí law school. Ṣé ẹnu eléyìí ni ìwọ náà wà tó ní ọmọ Ọlọ́run ni ẹ́, tẹ́ ẹ̀ lè lọ sọ fún bàbá Tinubu pé ilé tó yá fáwọn ọmọ Odùduwà ó ti sú wọn, wọ́n ti jẹ wá kegun, wọ́n ti gba gbogbo àlùmọ́ọ́nì wa, wọ́n fẹ́ sọ wá di pangolo? Àwa ní gbà fún wọn, torí tẹ̀yìn ta pè ní bàbá bàbá nínú Olúwa, tẹ́ ẹ̀ ní dìde bí Elijah, tẹ́ ẹ̀ ní lo agbára Elisha, tẹ́ ẹ̀ ní sọ̀rọ̀ bí Jeremiah, tẹ́ ẹ̀ ní dìde bí Nathan tó wọlé lọ bá David tó ní ìwọlẹ́ni náà, tẹ́ ẹ̀ ní lọ sọ fún bàbá Tinubu pé àwọn tó gbàgbọ́dè pẹ̀lú fún wa, tó ní kó máa pa wá, tí ò bá ní kó máa pa wá, tó gbójú sọ̀hún, tó ní tó bá mú Fúlàní ní kó fi wá ṣe, ẹ̀yin ò ní Ọ̀rọ̀ lẹ́nu tẹ́ fẹ́ sọ fún bàbá Tinubu, èmi ní o, màá dẹ̀ rán yín sí. Ẹ lọ bá mi sọ fún bàbá Tinubu yìí pé Ọlọ́run lọ́run ti pín o. Èmi kọ́ ló sọ fún o. Prophetess Fọláṣadé Ọ̀ṣuntólú ní Ọ̀ṣun, Ọlọ́run sọ fún, ó fi wọ́n tóun ti pín Nàìjíríà. Ṣùgbọ́n bàbá Tinubu, Ọlọ́run kan sọ pé is a stubborn man. Our president is a stubborn man. Àwọn ló ń pè ní stubborn goat. Ọlọ́run ló stubborn o, kò ní dá wa lóhùn o. Ṣùgbọ́n ìyẹn ò ní ká má sọ fún so that ìyà wọn á lè kú dáadáa, ìyà wọn á lè kú dẹ́mdẹ́m. Tó bá máa jẹ ìyà wọn, wọ́n máa jẹ lójú gross ní, wọ́n á jẹ lójú pálí, kì í ṣe lẹ́yọyọ. Nítorí náà, ẹ̀yin bàbá bàbá yìí, mò ń challenge anointing yín, the anointing that envelop you. Ẹ bá mi wọlé kẹ́ lọ sọ fún ọmọlódò ọdẹ, ọmọlódò orin, Adékúnlé Bọ́lá Ahmed Tinubu, ìpè ilé tó lọ fún àwọn ọmọ Yorùbá o, ó ti sú wa lórílẹ̀‐èdè. One evil Nigeria, one nasty one Nigeria, one decadent one Nigeria, one emasculated Nigeria, one encapsulated Nigeria, one oppressive one Nigeria, one enslavement one Nigeria, one intimidating one Nigeria. It ti sú wa. Ìyà yìí ti tó gẹ̀yẹ̀, kí n ṣomi ọbẹ̀ àfẹ́ gbẹmú mọ́. Ẹ̀yin bàbá yìí, mo pè yín, mo fi heaven and earth mo fi ṣe witness. Mo fi Ezekiel chapter 3 verse 18 to 21 mo fi ṣe witness mi pé n tó ń lọ lórílẹ̀ Nàìjíríà kò ń ṣe n tó da. Ẹ̀yin gan mọ̀, but nítorí pé ẹni plane kíní, ẹni kejì, ẹni kẹta, ẹni kẹrin, bí àkànú lẹ fẹ́ rà, kò kàn mí. Kò sí ní tó fẹ́ fi plane ṣe. Plane wà ní títì. Màá wọ domestic mi, màá wọ local mi. Ibi tá a bá jọ wọ̀, tẹ bá wà ní first class yín, tí mo wà ní local mi, inú plane kan náà lájọ wà. Kò sí ìtura mi. Tẹ bá fẹ́ kẹ́ dúró sí orí plane kó kọjá first class, àjọmọ̀gúnlẹ̀ ni. Ṣùgbọ́n ìyẹn àmọ́ ni kò wá rẹran, bó bá ṣe òun lówó ló ń ṣe. Ẹ wálẹ̀ lágbára, ẹlẹ́ẹ̀lá anointing, ẹlẹ́ẹ̀ní the word of God. The word itself is Jesus Christ. Ẹlẹ́ẹ̀ní Jésù, ẹlẹ́ẹ̀ní Jésù Olùgbàlà tó kó fún ẹ̀ṣẹ̀ àwọn ọmọ aráyé, tó wá sọ fún yín, ẹ̀yin bàbá bàbá yìí, covenant tẹ́ ní pé ẹ láti be the aid of àwọn ọmọ Ọlọ́run, àwọn tí ò jọmọ Ọlọ́run, kẹ́kẹ́dé the good gospel of Jesus Christ fún wọn. Gbé yẹn, wọn á gbọ́. Tán bá gbọ́, tán bá gbà, wọn á change. Thank you, Mr. Nelson. You are welcome. Thank you. Thank you, my brother. Help me call all these pastors. Pastor Adejare Adeboye of Redeemed Christian Church of God. Pastor Paul Adefarasin. I don't know the name of your church, but I know I've seen you several times. Ẹ̀yin lẹ ń gbé taser kiri. Ẹ̀yin lè gbé taser. How many ọmọ ọ̀jọ́ lẹ ra taser bíbọn fún? Bishop David Oyedepo. Ẹ ṣe jẹ́ kórúkọ yín ìròyìn. Akíkanjú ni David. Òun ló gbórí Goliath bọ́lẹ̀. The mighty David that I know or have read about, he beheaded the giant Goliath. Baba Tinubu is not a giant o. Baba Tinubu is about 5 feet 7. And you cannot face a man of 5 feet 7. Bí Baba Tinubu bá wọ ẹ̀nú ẹ̀jẹ̀, ṣe bẹ́ẹ̀ jẹ́ Jésù ló mẹ́yìn dúró. Ẹ̀jẹ̀ àgùntàn, the blood of the new covenant tó mú yín dúró ṣinṣinṣinṣin, tó mú yín dúró gidigbi, tẹ́tí wẹ̀ nínú ẹ̀jẹ̀ Jésù. Ẹ wá ń bẹ̀rù ẹni tó wẹ̀ nínú ẹ̀jẹ̀ màálù. Ẹ láti láyé mi anointing tẹ ní ẹ̀yin bàbá yìí. Ṣé anointing tó wà lórí President Bọ́lá Ahmed Tinubu ó ju anointing the blood of Jesus lọ ni? Ẹ máa ṣàlàyé fẹ́mi o, torí tèmi bá pe ẹ̀jẹ̀ Jésù, ó ń jà wàràwàrà, ó ń jà wìwìrì lórí àwọn ọ̀tá. Bàbá Tinubu wá jókòó sí Aso Rock, ó ń dágbọ́n so. Ẹ wá ń wò ó kó máa dára owó ẹ̀, kó máa pidán. Nígbà tí a bá wo bàbá Tinubu tán, tẹ́lẹ̀ pé ó ti di idol fún yín tẹ́lẹ̀ bá sọ̀rọ̀. Bàbá Tinubu di Nebuchadnezzar, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá Tinubu di David. Á jẹ́ mọ̀ pé David, Prophet Nathan wọlé lọ bá tí nǹkan kan ò ṣe. Ó pàrọkọ fún ó ní ìwọ lẹni náà tó bá yàwó níyàwó sùn, Tó tún pa lọ́kọ. Ìwọ ní, ìwọ David, King David ní. Kí ni King David ṣe fún Prophet Nathan? Nada, nothing. Rien, kò ṣe nothing fún, kò gorí ẹ̀bọ̀, níṣẹ́ ló jẹ́wọ́. King David capitulated, repented, remorseful, cry and beg for God's mercy, mercy. Ẹ tí ẹ nígboyà kẹlẹ ẹ fẹ́ lọ kí bàbá Tinubu, kẹ wá débẹ̀, kẹ fi àtàmọ́ mátàmọ́ kẹ yọ sí lójú ipe kí ló ń ṣe pẹ̀lú ayé àwọn ọmọ Yorùbá. Bàbá náà pè wọ́n. Ẹ láyà, ẹ láyà akẹ́bọjẹ́, ṣùgbọ́n ẹ láyà láti béèrè 1 billion, ẹ láyà láti béèrè $1 million lọ́wọ́ àwọn congregants. Ẹ láyà yẹn, ẹ lànà tí yẹn màá ní shame o. That's a big loud shame. Ẹ lè béèrè offering 1 billion, ẹ lè béèrè offering $1 million, ẹ lè gbalẹ̀, ẹ lè gbalẹ̀ lọ́wọ́ àwọn kìíní yín. Pásítọ̀ Olúkọ̀yà, wọ́n lẹ́yìn máa ń gbalẹ̀, ẹ gbalẹ̀ fẹ́ fi kọ́ ṣọ́ọ̀ṣì, sórúkọ ṣọ́ọ̀ṣì lẹ́ fi sí. Gbogbo àtàmọ́ mátàmọ́ tó fi ń lọ yín ní London, ẹ̀yin gan ẹ ti ń bojú Ọlọ́run jẹ́. Ẹ ti ẹ̀ lè bojú Ọlọ́run jẹ́, ẹ ti ń bojú ara yín jẹ́. Ẹnu yà mí o, ẹ̀yin bàbá wọ̀nyí. Wọ́n ti rò pé ẹ̀yin lè máa lead rally náà, ṣùgbọ́n inú ẹ lead rally níjọ́sí o. Ẹ lead rally for Jonathan Ebele, Goodluck Jonathan. Ẹ lead rally. Bàbá Adébóyè, Bàbá Túndé Bákàrè, wotowoto pastor, exclusive independent pastor, kí lẹ́yìn rí ṣe? Ẹ wọlé bàbá Tinubu sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ sọ fún pé kó pin, torí ẹ̀yin náà nípìn nínú àwọn mọ́là. Sọmọ mọ́là ní lóòótọ́, Bákàrè ní last name yín. Ṣe bá mọ́là tán lẹ́ẹ̀ ṣe fẹ́ ká lọ? Pásítọ̀ Túndé Bákàrè, àwọn kan tẹ́ ń sọ pé bẹ́ẹ̀ Fúlàní, Fúlàní lẹ bá tán, gbogbo yín lẹ máa jẹ́wọ́ nígbà tó Ọlọ́run bá kápá yín sókè. Ọlọ́run máa kápá yín sókè. Ẹ̀yin bàbá wọ̀nyí, ẹ máa fèsì Ọlọ́run kí ìdájọ́ tó dé orílẹ̀-èdè ayé yìí. Lẹ́tí máa gbé kàlùsí, máa gba answer question tẹ kọ sí Ọlọ́run, ìbéèrè tẹ béèrè lọ́wọ́ Ọlọ́run. The answer to your questions are coming, and they're coming in a sporadic manner. I hope it's not going to be a judgment, an onslaught of the Almighty God, because ẹ ti dákẹ́ bí omi inú ọmọ, ẹ ti pa pínrín jẹ́ bí ọbẹ̀ inú ṣàsùn. Ẹ̀yin bàbá bàbá yìí tí millions of congregational members tó ń depend lé lórí yìí, tí ò ní lé lórí, tí ò lè sanwó ilé oṣù kan wà, èyí tí ò lè sanwó ilé ìwé ọmọ ẹ wà, èyí tí ò lè jẹun two square meals a day wà. Kí lẹ̀ ń fowó tẹ̀ ń gbà ṣe? Ẹ̀ ń tọ́jú ẹ̀ fáwọn ọmọ tiyín. Ẹ̀ lékè yín kó lè ra bàtà £2,000, kọ́mọ Yorùbá má rí 70,000 jẹun lóṣù. Ṣé ń tẹ̀ ń bá kiri ni? Ẹ̀ ń kọ́lé alárinrin fáwọn ọmọ yín. Àwọn ọmọ mẹ̀kúnnù, wọ́n lé wọn jáde nínú ilé tán rent. Ìjọba ó ń fi pillar caterpillar, ó fi ń wọlé wọn lé òwòrò ìṣòkí. Inú yín wá ń dùn. Ẹlẹ́jọ́ jíṣẹ́ Ọlọ́run, ẹlẹ́jọ́ ṣiṣẹ́ Ọlọ́run. Ẹ lọ́mọ ọ̀dọ́ Ọlọ́run lẹ jẹ́, ẹni síwọ́ ọ̀dọ́ Ọlọ́run ni yín, ẹ lọ́mọ Ọlọ́run ni yín. Yamayama, játijàti, rédèrèdè, yánmọyànmọ ó ń ṣẹlẹ̀ lórí èdè Nàìjíríà. Ẹ̀pà pínríjẹ ẹ̀dẹ̀ lọ́mọ Ọlọ́run ni. What are you doing with your anointing? That special power that God bequeaths to his appointed anointed people. What are you doing with that anointing? Mo fẹ́ gbọ́ ni o, because ẹnu tèmi yìí mo fi ń gbàdúrà, ẹnu yìí mo fi ń bá èèyàn wí, ẹnu yìí mo fi ń ké sí Ọlọ́run. You Yorùbá pastors, bishop, reverend, kí lẹ̀ ń fi anointing yín ṣe? Anointing tẹ́ ẹ lè decree, kẹ́ declare fún Fúlàní. Èmi pẹ̀lú yín dẹ̀ka nínú Job chapter 22 verse 28. Pé kẹ́ decree a thing and it shall be established unto you, and the light of God ni o will shine on your ways. Kí lẹ ti decree fáwọn Fúlàní? Mr. Daniel, it is well. Yes, God will give you the boldness The courage of Stephen, the courage of Apostle Paul to go wherever you want and declare the gospel of truth, life, and the way of Jesus. It shall be well with you. I am with you. We have agreed now that you will do exploit. God will strengthen you. According to Matthew 18, verse 20, when two shall agree on anything touching heaven, what we decree on earth shall be decreed in heaven. You and I have decreed now. You will have the audacity, the temerity to go and preach the gospel. Mr. Danny, you have an excellent spirit. You remember Daniel? You have that spirit too. Go and prosper. Go and speak the word of God. And ears will tinkle when they hear you. So it is well with you. Go ahead. Yes, you are blessed. Thank you for spreading the gospel. Thank you. So, ẹ̀yin bàbá yìí, where is your anointing? Not only to preach to the children of God, but preach to the infidel, to the wicked, to the rulers of this world that are pummeling the children of God to the ground. Níbo lẹ wà, ẹ̀yin bàbá yìí, pẹ̀lú agbára anointing tọ́lọ́run gbélé yín lọ́wọ́, tó yẹ kẹ́ máa pàṣẹ, kẹ́ máa pàṣẹ lọ́sàn-án, lówùúrọ̀, lálẹ́ fún àwọn ọmọ káfèrí tó ń pera wọn ní Boko Haram? They are children of I won't call them, they are satanic children. Satan ó ti jọba sí wọn lọ́kàn. Satan is ruling the Boko Harams. Is in their soul and in their spirit. That's why they can go to any place and kill as many as 30, 40, 60 without repenting. Ọmọ èṣù ni wọ́n. But ẹ̀yin bàbá yẹn ní agbára Ọlọ́run, ẹlẹ́ẹ̀lànà ìjìnà Ọlọ́run. Kí lẹ wá bá ara yín sọ? Ǹjẹ́ tí ẹ̀ come together? Mo ti dárúkọ ẹ̀yin mẹ́fà ń sìn. Ẹ̀yin Yorùbá pastors ẹlẹ́lógún, ẹlẹ́lọ́gbọ̀n, ǹjẹ́ ṣe night vigil kẹ́ bèrè nǹkan tọ́lọ́run fẹ́? Ǹjẹ́ parapọ̀? When two or three shall agree on anything touching heaven, what you bind on earth will be bound in heaven. What you loose on earth shall be loosened in heaven. Have you done that? Pastor Adekoya, Adeboye, Adefarasin, Oyedepo, Olúkọ̀yà, Kúmúyì, Aṣímọlówó, àtẹ̀yìn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣe ti parapọ̀, ẹ ti pera yín, ẹ ti bèrè lọ́wọ́ Ọlọ́run kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yín? Ṣé ti pera yín pọ̀ kẹ́ agree? But instead tẹ́ máa fi agree, èmi ni mo tóbi jù, èmi ni mo jù ẹ́, èmi ni mo kọ́kọ́ dá ṣọ́ọ̀ṣì lẹ̀, èmi ni mo lánàá ń tẹ̀ ń bá kiri nìyẹn. Ṣé ń tẹ̀ ń bá kiri nìyẹn? Ẹ̀yin ni mo bá wí o. Ẹ̀yin lẹ́ ń gbàdúrà fáwọn kidnappers kán lè gbé bigger offering wá, kán lè san bigger tithe. Olúrẹ̀mí náà ń san big tithe, ẹ fi ṣe pásítọ̀. Ọkọ̀ ẹ̀dẹ̀ ń pa wá mẹ́sàn-án mẹ́wàá pẹ̀lú àwọn Fúlàní. Ẹ fọlúrẹ̀mí jẹ pásítọ̀ pẹ̀lú àgàbàgebè tó ń pẹ̀lọ́pọ̀ ń ṣe. Ẹ máa rọ́lọ́run in camera o, ẹ máa rọ́lọ́run in camera tí gbogbo yín yọ apànìyàn, àwọn ajínigbé, àwọn abáfipábánisùn, ẹ̀ ń bless wọn kán lè lówó sí, kán máa gbé owó wá sí church. Ṣe rí i pé wọ́n ti contaminate church fún yín? Ṣe rí i pé wọ́n ti contaminate church? Wọ́n ti contaminate church o. Gbogbo àdúrà tó yẹ ká gbà ní church, wọ́n ti forí burúkú, wọ́n ti fi nǹkan burúkú kọ́ àdúrà lọ. Wọ́n ti contaminate church torọ owó ẹ̀jẹ̀ ló ń kó wá fún yín. Owó ẹ̀jẹ̀ èyí tó bá mú 1 billion wá, ẹ̀ bí pé iṣẹ́ kí ló ń ṣe, níbo ló ti rí 1 billion, 1 million? Ẹ̀ ń gbà lọ́wọ́ wọn, ẹ̀ ń da sápò. Ẹ ti rógo, ẹ ti rógo láláìdé sẹ̀lẹ̀, ẹ ti rógo, ẹ ti rógo. Wọ́n wá ń kó owó wá sí church, inú yín ń dùn, ẹlẹ́yìn lẹ tóbi jù. Ǹjẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run? Ǹjẹ́ béèrè lọ́wọ́ Ọlọ́run owó tó mú wá fún yín? Bẹ́ẹ̀ yẹ owó ẹ̀jẹ̀ náà, owó pànìyàn pànìyàn ni ẹ̀ ń gbà lọ́wọ́ wọn. Ẹ lọ béèrè lọ́wọ́ ẹni sí tó ń gbé 34 million wá fún tó kọ̀. Ṣẹ́yìn máa kọ̀ tó máa gbé wá fún yín? Ṣé máa reject ẹ̀? Thank you, Dominica. God bless you too. Help me share this. I want this message to reach our God, our godly fathers. Hopefully they are godly fathers. The men of color, the men on the pulpit, they keep on preaching and preaching. We haven't seen a miracle that stopped the hand of the wicked. Boko Haram, ISWAP, Lakurawas, Musibau, Jelili, Ahmed, wọ́n sì ń pa bàbá lórílẹ̀ Nàìjíríà o. Níbo lẹ́yìn bàbá yìí wà? Níbo lẹ́sùn tẹ́ kọrí sí? Ṣé ibì kan náà ni gbogbo yín sì? You all slept on one bed and facing the same direction. Or where are you? Where are you, Baba Adeboye? Bishop Oyedepo, where are you? Are you still in Nigeria or you are in Ghana? Or you are in London? You don't know what is happening in that space, that decadent space, that contraption called Nigeria. Where are all of you? You are in your mansion with your security agents. Even Jesus, you don't need Jesus Christ protection. You need security with guns. Did you see Jesus Christ carrying guns? Did you see Apostle Paul carrying guns? Did you see Peter, Apostle Peter carrying guns? You are carrying security men with guns to protect you, and you call yourself the servant of God. Did you see Elijah carrying guns? He carried the power of God in his mouth. He carried the power, the fire of God in his mouth. What are you carrying? You, these pastors, bishop, pope, and whatever else you call yourselves. What are you doing with the anointing? I'm asking you. I am not fighting you. I'm challenging you. Let me see you decree to the Fulani that are killing us. Tell the Fulani with your word and your anointing to start running without looking back. Tell them to take their bags and baggage and nonsense and leave our land. Tell them with anointing. Or the anointing is sleeping? Is it cold? Is the anointing in coma? If it is not, then I challenge you. I challenge you like Prophet Elijah challenged the Baal prophet. I am challenging you. Say the word of God that is in your mouth. Decree it to the Fulanis that are killing us. And let me see the miracle of God happening. Baba Adeboye, Adefarasin, Oyedepo, Daniel Olukoya, Baba Kumuyi, Ashimolowo orator, prolific orator, pàṣẹ fún Fúlàní kọ́kọ́ gborí burúkú wọn lọ sí Sahel ibi tó ti wá. Àbáná tí yín millions and billions wọn ní kẹ́ máa fi gbà, kẹ́ máa ra plane, kẹ́ máa kọ́lé fáwọn kidnappers, àwọn olè, àwọn tó ti jí gbogbo owó òlù, àwọn lọ́ní kẹ́ máa lo anointing yín fún. Tí yín ti bá yín, tí yín ti bá yín. Èmi tí mo mọ̀ pé mo lánàá tí n bá gbàdúrà fún yàn ń gbádùn. Ọmọ Ọlọ́run ni mí. Tí n bá pe Jésù kí n tó pè lẹ́ẹ̀mẹ́wàá, ó ti dá mi lóhùn. Ẹ pe Jésù, Bàbá Adébóyè, ẹ pe Jésù kẹ́ni kó bá yín lé àwọn Boko Haram lọ. Ṣé bí ẹ máa ń gbé tí sọ àyà Jésù, kí ló ń bá yín sọ? Oníkíṣẹ́ ní kẹ́ lọ gba millions upon millions, kẹ́ lọ ra new house, kẹ́ kọ́ mansion mi, àbí kẹ́ kọ́ sanctuary mi, sanctuary tó máa ju gbogbo Èkó lọ. Ẹ mọ̀ pé ẹ̀mí ni Ọlọ́run. Ẹni tó bá fẹ́ sìn á ní ọwọ́ mímọ́ àti àyà funfun, òun ló lè gorí òkè Ọlọ́run lọ. Ṣé ti gorí òkè lọ bọ́ Ọlọ́run? Have you climbed to the hill mountain of God and seek his face and let him talk to you and tell you what will go down? A lot is going to go down in that decadent space called Nigeria. But I don't know if God is talking to you anymore. Is the Lord talking to you? I do not know. That's why I'm asking you. When are you going to go to God on his holy mountain? When are you going to go to God and ask for what you need to do so that Boko Haram will fear your God? Go Boko Haram is going to church and kill him. I don't see you decreeing. They kill wantonly. They kill mercilessly. They kill confidently. They are not afraid of you. Do you carry the fire of God? Do you carry the mantle of Elisha? Do you have the fire in your belly like Prophet Elijah? Do you have the audacity? Do you have the temerity? Do you have the boldness To go to Baba Tinubu, to go to the president, to tell President Bola Ahmed Tinubu to get the Boko Haram off our land, off our lives. Have you that temerity? Do you have that courage? Can you stand in front of Boko Haram and whisk them off with your word? Like Elisha did and said, "Go blind." And the armies went blind. Can you do that? Psh. And you are supposed to be anointed men of God. You cannot decree and declare for the enemies of God, God's children. Ẹ̀yin ọ̀yẹ́ mi, oh my people, help me share this to the GO, the general overseers, especially the Yoruba ones. Maybe somehow, probably, allegedly, they will hear something I've said. Use your anointing to tell Boko Haram, Iswat, Lakurawasi, Jelili, Musibau, that you are servants of the living God, that you are the steward, anointed men of God. Decree and declare, and let the light of God shine upon it. Without that, Brother Waris, ẹ bá mi sọ fún wọn, táwọn bá lè sọ fún Boko Haram kó gbé ẹrù ẹ̀ kó wọnú igbó lọ, kó gbé ẹrù ẹ̀ kó wọnú omi lọ, kó gbé ẹrù wọn kó máa wọlé lọ. Mi ò fẹ́ gbọ́ ariwo ìranù kankan o. Mi ò fẹ́ gbọ́ igbe. Wọ́n ń ṣe revival lẹ́nu wọn. Revival tẹ́ ń ṣe di Fúlàní mélòó tó wá bẹ̀ tó ló ń fẹ́ gba Jésù? Ẹ gbé revival yìí lọ sí Afghanistan, kẹ́ gbé lọ sí Saudi Arabia, kẹ́ gbé lọ sí Yemen, kẹ́ gbé lọ sí Syria. Ibi táwọn ọmọ èṣù wà nìyẹn, àwọn ọlọ́kàn líle bíi Sètáànì yìí táwọn ọmọ Nàìjíríà gbọ́ nípa sermon yìí ti tó. Wọ́n fẹ́ sùn pẹ̀lú ojú méjèèjì wọn ní pípamọ́. Wọ́n fẹ́ jẹun, wọ́n fẹ́ lọ́nà, àwọn ọmọ wọn fẹ́ ṣe wọ̀ọ̀kì. Tẹ́ ẹ̀ bá rí kankan ṣe, ẹ jọ ẹ park aside. Mi ò fẹ́ gbọ́ nǹkan kan. Bàbá Adébóyè, pastoral school yìí ni mo lọ, and thank God I learned a lot. I learned a lot. As ọmọ Mùsùlùmí, ọ̀rọ̀ Ọlọ́run yé mi dáadáa. Ilé ìwé yìí ni mo lọ ní New Jersey. Ẹ lè bí tẹ bá ráyè kẹ́ pé Pastor Coker á ṣàlàyé fún yín. Gbàtà dẹ̀ ń ṣe ìdánwò. When we have been examined, I make sure I didn't cheat o, like some of the ones that have turned into pastors. Gbogbo wọn ló ń cheat. Àwọn tó máa fẹ́ gbọ́wọ́ léèyàn lórí nìyẹn. They are cheats. They cheated in exams and they're in your church. Bàbá Adébóyè, ẹ wọlé tọ̀ Ọlọ́run lọ o. Ẹ̀ṣẹ̀ ló mú parun wá o. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ kó lè ṣàlàyé fún yín ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀. Reverend Oyedepo, Bishop Oyedepo, Pope Oyedepo, gbogbo ohun tẹ́ bá pera yín, Ọlọ́run rí nọ́mbà lé yín. Ọlọ́run rí yín. Ojú méjì lẹ́yìn fi ń rí Ọlọ́run. Igba ojú lọ́lọ́run ní. Bó ṣe wà lójú níwájú ló wà lẹ́yìn, ló wà nísàlẹ̀, ló wà lókè. Gbogbo ara lọ́lọ́run fi ṣojú orí yín. Gbogbo ìkọ̀kọ̀ ìbábá yín, mọ̀nàfìkì tí gbogbo yín ṣe, ẹ máa bọ́ lọ́run níbẹ̀. Mo pè yín o, according to Ezekiel chapter 3 verse 18, Ọlọ́run ní when you see something bad being done by anybody, call that person to order. When you explain to the person, the person agreed and changed, you have won a brother or a sister. You have even won that soul from damnation. But if you say it's not your concern, it's none of your business, you don't care about that person, and you walk away, you kept quiet. The Lord said, when I punish that sinner, I will come back and ask of his blood from your hands. I am glad I listened to God. I am glad I'm an obedient child of God. That is why I have come. Bishop Adeboye, Adefarasin, Oyedepo, Olukoya, Baba Kumuyi, Ashimolowo. That is why your blood is not going to be upon my head when the Lord comes for you. I have told you, go to President Tinubu and go and tell him what God has told you. Use your anointing to do woto woto To the Boko Harams, the Iswat, the Lakurawas, the Musbau, the Ahmed, the Tajus. Use your anointing and prove to them that your God is a powerful God, a living, mighty, mighty God. Yes. Joanne, I'm a doer. I speak my truth to power. I do not pummel. I do not backbite. And where I see evil, I stand against it. Wherever, either in my home or in the church, or even in the school. I'm under suspension in the school because I chastise the children. I practice what I preach. I have not stolen anybody's money. Nobody's money is in my hand. In fact, there are people owing me and they have not paid. Owing me lots of money and they have not paid. And I'm not taking them to court. So I'm practicing what I'm preaching. The fear of God, I have it all. I do not want to do anything that will make God get angry with me. I am a fearful child of God. I fear God because I know the judgment of God. The judgment of God is sure, it's perfect, it's clean. And that is why I've come out to tell our pastors to go back to God and renew the anointing. They need to renew themselves. Tell them for me. Share it, Sister Joan. Tell our pastors the time is now that they need to stand tall with their chest out and tell the devil to go back to Hades. That enough of this shenanigans, this nonsense from the evil, powerful Almajiris and our leaders. They are saying they're commissioners, they are governors, they are senators, and yet they are killing us on a daily basis. They are killing us. The money that belongs to the people, they are scoring it out of the country. Laundering our money. Laundering our money. All over the country, all over the world. I have 25 of them. 25 of them that the President of the United States of America has listed out. 25 of them have stolen over $90 billion. The money that should have given us light, electricity, so that development, advancement can come to the country. The money that should have given us clean, clear water for us and our children to drink. The money that have paved the roads so that we will not keep on having useless, avoidable accidents. The money that could have provided jobs for graduates. And the money that will have secured our people in their farms. None. They have stolen it and they have brought it to America. And President Trump, President Donald Trump has listed their names out. So there's no hiding for that 25 people. They are going to meet me. Meet me at International Criminal Court of Justice in Hague. Tell them for me, Sister Joan. Tell them for me that I'm going to take all of them. I'm going to drag their asses to International Criminal Court where they will talk until there is no more voice in them. I'm going to take them, oh, Mr. Ezekiel. They are going to see me in true color at the International Criminal Court. The criminal court in Nigeria, the Supreme Court in Nigeria, is a rubber stamp. They will give them a slap in the hand and let them go, even though they have stolen over 100 billion. The legislators will not pass any bill like that. They are rubber stamp legislator in Nigeria. They have no rule of law. One law for the rich and the famous, and one law for common human beings like me. So there's no rule of law in Nigeria. Did you hear me? There is no rule of law. They do not respect the law. The constitution is an enslavement document. Enslavement document. One for the Fulani, one for the third class and fourth class citizens of that country. Is that a nation? No. Nigeria is not a nation. It's a conglomerate of nations. Nations. Igbo nation called Biafra. Yoruba nation, we are called Oduduwa children. Akwa Ibom, they are there. The Benins are there.
The Uromis are there. The Calabars are there. The Hausas are there. The Kanuris are there. The Ijaws are there. And these people are telling me we are one Nigeria. What? Who is a Nigerian? Let somebody define who a Nigerian is. We do not even speak our indigenous languages. We are all speaking a borrowed language, a first language, English language. That's what I'm speaking now. This is not my language. It is the lingua franca that we are forced to speak in Nigeria and in so many West African nations that were colonized by the wicked Oliver Twist British people, British. As we Nigerians, what we were bearing before Flora Shaw gave us Nigeria, did we not have a name? Did we just drop from heaven? Ask them, oh. And now they are calling us Nigeria. That is not separable. We will divide. Almighty God will take out his sword and divide us. Like he said, he has done. So, ẹ̀yin ọmọ ìyá mi, let Bishop Oyedepo, Bishop Enoch Adeboye, Pastor Paul Adefarasin, Daniel Olukoya, Pastor Daniel Olukoya, Pastor Ashimolowo, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó kù tó ń fọ̀bẹ ọ̀bẹ tó fi ń jẹ wá lẹ́yìn. Tẹ́ ń fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ jẹ́, ń tẹ́ bá ti sọ lórí púpìtì, ẹ lóun ló máa gé. Ǹjẹ́ yìí ṣe? Ǹjẹ́ láàánú lójú? Ẹ kọ́ léèwé, àwọn ọmọ mẹ̀kúnnù ò lè lọ. Ẹ kọ́lé, àwọn ọmọ mẹ̀kúnnù ò lè wá sùn sẹ́ ẹsẹ̀ yín. Ẹ kọ́ mọ́tò, ẹ ra mọ́tò, ọmọ mẹ̀kúnnù ò rówó bọ́ọ̀sì tí yín ti bá yín. Tẹ́ bá fẹ́ kẹ́ gbọ́, tẹ́ bá fẹ́ kẹ́ má gbà, ẹ̀jẹ̀ yín ò sí lọ́wọ́ mi, ẹ̀jẹ̀ yín ò sí lọ́rùn mi. Mo ti sọ ní Ezekiel chapter 3 verses 18 to 20 or 21 sọ. Tẹ́ bá fẹ́ kẹ́ ṣe, tẹ́ bá fẹ́ kẹ́ má ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀jẹ̀, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ o. Mo wá fẹ́ sọ fún yín pé in case ẹ bá rántí, èmi ni vice president. Wọ́n ti fi mí jẹ vice president and co-convener of the Yoruba Global 1000. Àwọn bàbá wa nínú Olúwa, àwọn bàbá wa, prophet, no, not prophet, Professor Adébánjí Stephen Akíntóyè, wọ́n dẹ̀ ti bá mi sọ̀rọ̀ wípé ọmọ mi, òkú iṣẹ́, máa báṣẹ́ lọ, máa báṣẹ́ lọ, ìwọ àtàwọn tó kù yín, ẹ máa báṣẹ́ lọ. So wọ́n lẹ́nu àgbà lóbi ń gbó sí. Bàbá mi ti gbàdúrà fún mi, ó ní kí n máa báṣẹ́ lọ. Àwọn àti Jésù wọ́n wà lẹ́yìn mi bíi ike, wọ́n wà lẹ́yìn mi bíi akọni ẹlẹ́rù. Mo ń báṣẹ́ lọ nìyẹn o. Mi ní gbádìyẹ nìkan torí wọ́n láwòdì, wọ́n pè yàn kọ́ láwòdì kò lè gbẹ́dìyẹ. Èmi máa gbẹ́dìyẹ, máa gbé màálùú, máa gbé erin, mi máa gbé ẹṣin, máa wá gbọ́ ọmọ ènìyàn. Ọmọ ènìyàn tí mo bá gbé éègì ni mò ń gbé wọn lọ. Mò ń gbé wọn lọ sí international court, international criminal court of justice. Ẹ bá mi wá orúkọ gbogbo àwọn senators yìí sẹ. Ẹ dá mi lóhùn, ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ọmọ ìyá mi, mi ò ṣeré o. Gbogbo orúkọ senators lẹ́yìn Akpabio, Nwodo, mi ò mọ àwọn tó tún kù mẹ́ o, but ẹ bá mi forúkọ wọn ránṣẹ́. Send me their names and the governors' names too. All the governors, all the money they have stolen, they have scurried away. They will stay in Nigeria and spend it. They are not going to come here and spend it too. I am in America. They can go to Dubai, they can go to Saudi Arabia to go and spend it, but they won't come to America and Canada. Canada already called APC terrorist party. Give me their names so that I can send it to the right quarters. Tó bá láwọn máa pa wá, ẹ jẹ́ káwọn náà fokùn sí wọn lọ́rùn. Sister Obika, help me send it to them. My sister, Mr. Goodness, help me share it, please. If that is the only thing you will do for me, share it. If they cannot get it, share it to their children. Give it to their sons and daughters and their wives. Give it to their relatives so that they will know. One daughter of Zion, Dr. Momi, Dr. Wunmi Lawal, is talking to them. I have spoken, and the blood of Jesus is upon it. And the light of God will shine upon it because God asked me to speak, and it shall be established unto me. I have spoken. I have spoken. I have called all these pastors with all the annoyance.
And the anointing that they have to speak up for the poor, for the needy. What did God say? God said He has commanded them. Commanded them to defend us. God called them to defend the poor and the needy and the fatherless, the orphan, especially in a wicked nation like Nigeria. God says there must be justice. Psalm 82, verse 3 to 4 says it. God demands justice. Not only from our leaders ruling us, but even from the men of God. God says they must not neglect. They must come to the aid of the poor people. Isaiah chapter 1, verse 17. Luke 14, verse 12. That they should use their wealth not to harm us, but to help us, to lift us up. That they must not oppress us. Oh, even our pastors are oppressing. When you have no money, some will tell you, go and sell your house, go and sell your land, and sell your baby, go and sell your husband. Just bring the offering. It is this same wickedness that some Sodom and Gomorrah did that God obliterated them now. It wasn't because of homosexuality or nonsense like that. It was because Sodom and Gomorrah were not helping the poor, the needy, the widow, fatherless. They were not helping the poor, the needy. So God canceled them. In Israel today, there is no Sodom and Gomorrah. Everything is blank, desolate. Ẹ̀yin bàbá yìí, ẹ lọ ka Ezekiel o, chapter 16. Go and read your Bible, Ezekiel chapter 16, verses 49 and 50. Kẹ́ gbọ́ nǹkan tọ́lọ́run sọ nípa helping the poor, the needy, the widow. If you refuse to do it, there are consequences. Oh, there are consequences. If you refuse to help the poor, the needy, the widow, the orphans, there are consequences. God says divine judgment is coming. Oh. Keep on accumulating the wealth. That your oppressive laws, both in the church and outside, is a sinful and wicked behavior. God will judge it. Oh. And you will probably get the severe punishment of Sodom and Gomorrah if you refuse. If you refuse to change, if you refuse to repent, the consequences are calamitous. The consequences are gbangba, gidigba. But I'm telling you for free, you don't have to pay me. I didn't ask for any payment. Just listen intelligently. Follow what I've said diligently and go and act strategically as men of God. That is all I'm asking. And then you and God will be smiling with each other. That's all. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ bá mi pín, ẹ pín fónílé, ẹ pín fàlejò, ẹ fi kára oko, ẹ pín fárá ọ̀nà kan bá gbé fún àwọn bàbá wa ní Olúwa. Mi ò bá yín jà o. Tẹ́nibọ́dí bá máa bá yín jà, Ọlọ́run ló ní jà o. Èmi ò bá yín jà, ṣùgbọ́n ẹ ṣe òtítọ́, ẹ ṣe òdodo, ẹ fàánú bá wọn lò. Pásọ Adébóyè, Pásọ Ọṣímọlówó, Pásọ Oyèdépò, Pásọ Adéfarasin, ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yin ọlá o. Ẹ̀yin pásọ, ẹ̀yin bíṣọ̀bù, ẹ̀yin rẹ́fẹ̀rẹ̀n, ẹ̀yin òjíṣẹ́ Olúwa, ẹ ṣàánú ọmọ mẹ̀kúnnù, ẹ ṣàánú ọmọ tí ò ní bàbá. Ẹ wojú èyí tó ti sọkọ rẹ̀ nù. Kẹ wá fàánú bá wa lò, ẹ fàánú bá wa lò nítorí ẹ̀yin ọlá o. Pásọ Adébóyè, mo ké sí yín. Pásọ Oyèdépò, ẹ rọ̀rọ̀ yìí wò. Pásọ Aṣímọlọ́wọ́, ẹ rórí kẹ ṣàánú, kẹ wá fàánú bá wa lò ó nítorí ẹ̀yin ọlá o. That's all I have for you o. Èmi náà ní o, Dr. Mọ́mí Lawal, ọmọ Odùduwà, ọmọ Yorùbá, ọmọ Èkó pọ́nbélé. Èmi ni mo bá yín sọ̀rọ̀.
Olúwa fún yín ṣe o. Ẹ̀rọ Ọlọ́run bá sọ̀rọ̀. Ẹ bá ṣe òtítọ́ àti òdodo, ẹ̀ ní rí jàǹgbàdì Ọlọ́run. Mo gbàdúrà fún yín. Thank you, my people. Thank you for your encouragement. Thank you for lifting me up. Each time I come, I am excited. I am exhilarated. I'm really joyful to come and speak with us. Thank you. Thank you for empowering me. By seeing you, you kind of lift up my spirit. And I'm very happy that I can come and speak with us. Thank you very much, every one of you. You have a wonderful, awesome, amazing weekend. And go out and prosper in the name of the Lord. Bye bye. See you. Thanks.